Kú dédé àsìkò yìí, ẹ̀yin akẹ́kọ̀ọ́ wa. Ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé 10 yálà ìdánwò WAEC, NECO ní a mú tọ̀ yín wá. Àkórí iṣẹ́ wa ní àkókò yìí ni àròkọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Àròkọ. Kí ni àwọn nǹkan tí a fẹ́ wò nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí? A fẹ́ ṣàlàyé ohun tí àròkọ jẹ́. A dẹ̀ tún máa wo ìlànà tó wà fún kíkọ àròkọ ní èdè Yorùbá. Kí ni àròkọ? Àròkọ jẹ́ ọ̀nà tí a fi ń mú èèyàn ronú lórí kókó ọ̀rọ̀ kan kí ó sì kọ èrò ẹ̀ sílẹ̀ lórí kókó ọ̀rọ̀ náà. Yàtọ̀ síyẹn, àròkọ ni àrògún àti àròjinlẹ̀ akẹ́kọ̀ọ́ lórí kókó ọ̀rọ̀ kan. Kókó ọ̀rọ̀ tí a bá yàn fún akẹ́kọ̀ọ́ kí akẹ́kọ̀ọ́ lè ronú dáadáa lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, kó dẹ̀ lè yànnàná àlàyé ẹ̀ lórí kókó náà ní kíkọ sílẹ̀. Ohun tí à ń pè ní àròkọ nìyẹn. A máa ń rò ó kí a tó kọ ọ́. A ní àwọn ìlànà tí a máa tẹ̀lé tí a bá fẹ́ kọ àròkọ tí ó yanrantí. Nínú èdè Gẹ̀ẹ́sì náà, a ní àròkọ, òun ni à ń pè ní essay. Ní èdè Yorùbá, àròkọ ni à ń pè. Ìlànà tí a gbọ́dọ̀ tẹ̀lé tí a bá fẹ́ kọ àròkọ, àkọ́kọ́, ká yan orí ọ̀rọ̀. Fún àpẹẹrẹ, tí wọ́n bá fún wa ní orí ọ̀rọ̀ bíi méjì, mẹ́ta, pàápàá fún ìdánwò àṣekágbá wa, a máa ṣàkíyèsí pé tí a bá fẹ́ ṣe ìdánwò WAEC ní o, NECO ní o, àbí àwọn ìdánwò míì tó jẹ́ ti àṣekágbá, wọ́n máa ń fún wa ní orí ọ̀rọ̀ tó bí márùn-ún. Nínú àwọn orí ọ̀rọ̀ tí wọ́n bá fún wa yẹn, a gbọ́dọ̀ wo eléyìí tí a lè kọ ọ̀rọ̀ lé lórí dáadáa ni a gbọ́dọ̀ mú. Eléyìí tí ó jẹ́ pé a ní ṣe iyèméjì tí a bá ń kọ ọ̀rọ̀ lé lórí, irú orí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ yàn. A gbọ́dọ̀ yan eléyìí tó jẹ́ pé tí a bá ti kọ ìpín afọ̀ bíi méjì, a máa máa dúró láàárín ọ̀nà. Rárá, eléyìí tí a lè kọ nǹkan lé lórí dáadáa, òun ni orí ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ yàn. Yàtọ̀ sí ìlànà, ṣíṣe ìlapa èrò, ohun tí àwọn ẹlẹ́yìnbó ń pè ní outline. Tí a bá fẹ́ kọ àròkọ wa, gbogbo kókó tí a fẹ́ kọ nínú àròkọ wa, òun la gbọ́dọ̀ kọ́kọ́ kọ kalẹ̀. Kí a kọ́kọ́ kọ wọ́n kalẹ̀ ní ìkọ̀ọ̀kan, kí a wá tò ó débi wípé a ní gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin. Fún àpẹẹrẹ, a fẹ́ kọ àròkọ lórí ilé ìwé mi. Nírú orí irú àròkọ báyìí, ilé ìwé mi, ohun tí a gbọ́dọ̀ kọ́kọ́ kọ ni ibi tí orúkọ ilé ìwé àti ibi tí ilé ìwé náà wà. Kò ṣe pé kí a wá kọ pé ní ilé ìwé mi, yàrá ìkẹ́kọ̀ọ́ bí 30 la ní, ibẹ̀ kọ́ ló yẹ ká ti bẹ̀rẹ̀. Lórí ìlapa èrò yìí, òun la ti máa mọ̀ nígbà tí a bá kọ gbogbo kókó tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. À wá tò ó ní kọ̀ọ̀kan, eléyìí tó yẹ kó síwájú, èyí tó yẹ kó tẹ̀lé, tó yẹ kó tún tẹ̀lé àti tó yẹ kó tẹ̀lé dórí ìkádìí wa. Tí a bá ti ṣe ìyẹn, ìfáàrà wa, ìyẹn jẹ́ ní èdè Gẹ̀ẹ́sì náà máa ń pè ní introduction, òun ni à ń pè ní ìfáàrà. Ìfáàrà wa yìí kò gbọdọ̀ gùn jù, ṣùgbọ́n ó gbọdọ̀ dùn. Ìdí ni pé tí a bá ń kọ àròkọ, ibi orí ìfáàrà yẹn ni èèyàn ti máa mọ bí àròkọ ṣe fẹ́ rí. Bóyá ó máa jẹ́ eléyìí tí ó máa fani mọ́ra láti lè kà ní o, àbí eléyìí tí a ti máa mọ̀ pé kí ni akẹ́kọ̀ọ́ yìí wá kọ yìí. Tí a bá fẹ́ kọ àròkọ fún àpẹẹrẹ bóyá omi. Nírú àròkọ bẹ́ẹ̀ yẹn, kí ló ń jẹ́ omi? Omi làbùmú, omi làbùwẹ̀, omi ni a fi ń ṣe ohun gbogbo. Tí ò bá sómi, kò lè sí ìrọ̀rùn kankan ní ayé, kò dẹ̀ kí sí ẹni tí ó ń bómi ṣọ̀tá. Irú ìfáàrà bẹ́ẹ̀ yẹn ó máa jẹ́ kí àròkọ wa dùn. Ìfáàrà yẹn ti dùn bẹ́ẹ̀ yẹn, ó máa jẹ́ kí inú ẹni tó fẹ́ ka àròkọ wa kí ó lè fẹ́ tẹ̀síwájú láti ka irú àròkọ bẹ́ẹ̀. Ní báyìí, ìfáàrà wa ò gbọdọ̀ gùn jù, ṣùgbọ́n ó gbọdọ̀ dùn kó fanimọ́ra láti lè ka àròkọ. Lẹ́yìn yẹn, ká lo ojúlówó èdè tí a bá ń kọ àròkọ wa, ó ṣe pàtàkì. Àwọn ojúlówó èdè, àwọn ọ̀nà èdè bí òwe, Àwítúnwí, àfiwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àpẹẹrẹ, nínú àfiwé wa, a lè ní ó dúdú bí kóró ṣin, ó pupa bí táyà mọ́tò, ó tóbi bí igbá kan. Ẹ̀hẹ́n, irú àwọn àfiwé bẹ́ẹ̀ yẹn ni a fẹ́ máa rí nínú àròkọ. Kò ṣe pé ká kàn máa kọ́ lọ ṣáá kí a máa lo àwọn ọ̀nà èdè kankan. Òwe náà a lè lò nínú àròkọ wa. Bóyá níbi tí a ti ń kọ àròkọ wa lọ, a kọ igi gogoro má gún mi lójú. Bóyá níbi tí a ti ń kọ́, bóyá à ń kọ àròkọ lórí ọmọ, a lè mú àwọn òwe tó ní ṣe pẹ̀lú ọmọ nínú àròkọ wa pé ọmọ, orúkọ ọmọ ni ìjánu ọmọ, ilé là ń wò ká tó sọ ọmọ lórúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àwítúnwí wa náà ó máa ń jẹyọ nínú àròkọ wa. Àwọn ọ̀nà èdè yìí òun ló máa ń jẹ́ kí àròkọ dùn, kó dùn wò, kó dẹ̀ dùn kà fún ẹni tó bá ń ka àròkọ. Síwájú sí, lílo àkọ́tọ̀ òde òní nínú àròkọ wa. Tá bá fẹ́ kọ àròkọ, àkọ́tọ̀ òde òní ni a gbúdọ̀ lò. A gbúdọ̀ lo àwọn àkọ́tọ̀ ayé àtijọ́. Lóòótọ́ àkọ́tọ̀ òde òní a ti ń lò tipẹ́. Nínú àkọ́tọ̀ yẹn náà, àmì ohùn wa ó ṣe pàtàkì tá bá ń kọ àròkọ, nítorí pé tí ò bá sí àmì ohùn tó dá lórí àròkọ wa, máàkì wa á máa dínkù. Nígbà tí wọ́n bá ń máàkì ìwé wa, a máa rí pé àti àkọ́tọ̀ àti gbogbo àwọn ìlànà yẹn ni wọ́n fẹ́ wò. Tí a bá nínú àkọ́tọ̀ wa tí ò bá wá sí àmì ohùn tí ó yẹ lórí ẹ̀, ó máa ń jẹ́ kí máàkì akẹ́kọ̀ọ́ kó dínkù.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Ẹ jẹ́ á wo ìbéèrè yìí fún ìgbéléwọ̀n iṣẹ́ yìí. Àkọ́kọ́, a ní ká ṣàlàyé ohun tí àròkọ jẹ́. Ìkejì, a ní ìlànà mélòó ló wà fún kíkọ àròkọ. Ní ìdáhùn sí ìbéèrè wa, àròkọ ni àrògún àti àròjinlẹ̀ ọkàn ẹni lórí kókó ọ̀rọ̀ kan. A tún lè ní àròkọ ní nǹkan tí a yàn fún orí ọ̀rọ̀ tí a yàn fún akẹ́kọ̀ọ́ láti kọ èrò ara ẹ̀ kalẹ̀ lórí orí ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé akẹ́kọ̀ọ́ gbúdọ̀ ronú kí ó dẹ̀ mọ ohun tó tọ́ àti ohun tó yẹ láti kọ lórí àròkọ. Ìlànà mélòó ló wà fún kíkọ àròkọ wa? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé síwájú, ìlànà márùn-ún òun ni a gbé yẹ̀wò nínú àròkọ wa kíkọ. Màá dánu dúró báyìí, tó bá tún di ìgbà míì, a máa tẹ̀síwájú. Ọlọ́run ò ní kọ àtúnrí wa. Tí a bá ní ẹni tó ní ìbéèrè kan àbí ìmíì àbí àlàyé sí àti ohun tó rújú nípa àwọn ohun tí a gbé yẹ̀wò lórí àròkọ yìí, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára eléyìí tí ẹ̀ ń rí ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹ ṣé.